اللهم صل وسلم على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين آمين. Akẹ́yìn olùgbọ́ wa wọn ìpè àdìjọ kojúmọ́ akú Ramadan aláàjá kí ẹ̀mí wa kọ́ yọrí ẹ̀. Ọlọ́run ọ̀dẹ̀ ní fi eléṣẹ́ àṣemọ́fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọtún ètò àlẹ́fíkì òfin dín rèé. Ọ̀làdùnní Bello ló pọ̀ mi mò ń bẹ nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú Sheikh Dr. Sharafdeen Gbadebo Ràjí tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Al-Madina Center ní pápá abẹ́ẹ̀dẹ̀ lÓgbómọ̀ṣọ́. Sheikh, ẹ káàbọ̀ sórí ètò sà. Ìbéèrè tí màá kọ́kọ́ máa fi ṣíde òun náà ni ìbéèrè léyìí tó wá láti ọ̀dọ̀ Abdulrozak Adéwọlé. Wọ́n ní wọ́n fi àlùbọ́sà ayù dá oògùn fún àwọn, ó sì ṣiṣẹ́ fún nǹkan tí wọ́n dá fún àwọn fún, àmọ́ àwọn lo ayù náà débi pé ó máa ń rùn jáde lára àwọn. Wọ́n wá ní ṣé òórùn rẹ̀ tó ń jáde lára wọn yẹn kò bá àti wọ́n mọ́ṣáláṣí àwọn wí láti ṣe sọ̀láàt? Eléyìí wọ́n jẹ́ ìbéèrè alákọ̀ọ́kọ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí màá mú wá wọ́n náà ni pé wọ́n ní ṣé àdádálẹ̀ ní sọ̀látù tasbih àbí súnà ni? Ẹ jẹ́ ń darú bá ń sà.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuhu.
Dájúdájú nínú àwọn èso eléyìí tí Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́dàá wa tó ní kí ìwòsàn kó bẹ́ẹ̀ fún ọmọ èèyàn, òun náà ní àlùbọ́sà ayù wà. Ọlọ́run ẹlẹ́dàá wa kádàrá kó máa jẹ́ òògùn fọ́pọ̀lọpọ̀ àmódi àti àárẹ̀ àti àìsàn lára ọmọ èèyàn. Ṣùgbọ́n òfin Ọlọ́run dá lórí pé gbogbo ń tá a bá ti jẹ sẹ́nu wa, tó bá jẹ́ ní tí máa ń rùn òórùn burúkú, a gbọ́dọ̀ gbèrú rẹ̀ ká gbé wọ mọ́ṣáláṣí. Gẹ́gẹ́ bí ajá àlùbọ́sà ayù àbí àlùbọ́sà lásán àbí ewé àlùbọ́sà, ẹnikẹ́ni tó bá jẹ kò gbọ́dọ̀ súnmọ́ mọ́ṣáláṣí lásìkò ìgbà tó òórùn nǹkan yìí ti ń jáde lẹ́nu rẹ̀. Nínú àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní man akala basalan aw thawman fala yaqribanna masjidana. Ẹnikẹ́ni tó bá jẹ àlùbọ́sà àbá àlùbọ́sà ayù, kó má ṣe súnmọ́ mọ́ṣáláṣí wa. Kọ́dọ̀ wa nù súnà pété abára ẹni tó ṣerú rẹ̀ ká gbé jáde kó nù mọ́ṣáláṣí. Kí ló dé? Wọ́n nítorí pé innal malaikata tata'adha mimma yata'adha minhu al-ibad. Àwọn màláíkà ìnira máa ń bá wọn pẹ̀lú tí máa kó nira báyìí, kẹ́nu wọn máa rùn, ó máa kó nira bá àwọn màláíkà. Èyí náà sì ti mọ̀ pé nínú ẹ̀sìn wa, a gbọ́dọ̀ gbẹ́nu rúnrún lọ dúró níwájú Ọlọ́run ká fi sọ páǹsì lọ́n nínú sọ̀lẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní innal musalliya idha qama yusalli fa innama yunaji rabbahu falyanzur ahadukum kayfa yunajihi. Tí ẹni tí ń ṣe sọ̀lá ti bá dúró pọ̀ ń ṣe sọ̀lá, ń ṣe ní màá ń bọ́ lọ́wọ́ bá ní gbólóhùn jẹ́jẹ́. A sì ti mọ̀ kí tá a bá fẹ́ bára wa ní gbólóhùn jẹ́jẹ́, á sùn mọ́ra wa dáadáa. Kó ní kálukú wá ṣàkíyèsí báwo ló ṣe ń bọ́ lọ́wọ́ bá ní gbólóhùn jẹ́jẹ́. Ẹnu rúnrún kò sí bọ́lọ̀ ní gbólóhùn jẹ́jẹ́. Eléyìí jẹ́ ti àlùbọ́sà ayù. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan míì tí tún máa ń mú òórùn burúkú jáde nínú táwọn èèyàn máa fẹnu wọn jẹ àbí tí wọ́n máa fà sí agbárígba ẹnu, gẹ́gẹ́ bí ẹni tí ń mu sìgá àbí ẹni tí ń mu ṣíṣà. Gbogbo àwọn mú kó mu wọ̀nyí báyìí, ìwà mùsùlùmí tiẹ̀ gbọ́dọ̀ jìnnà sí, haram ní lábẹ́ òfin Ọlọ́run. Báwo ló sì wá jẹ́ pé o mú tán tàì mú tán lọ lọ́wọ́ mọ́ṣáláṣí, kò tọ́ bí tí wùlò kéré ma. Wọ́n ní sọ̀látù tasbih ṣé súnà ni àbí bídà? Kò sínú tó bófin ṣẹ̀ríà mu léyìí tó tẹ̀wọ̀n jù nínú tá a sàlẹ́sà nínú ọ̀rọ̀ méjì táwọn olùmọ̀ sọ nípa rẹ̀. Nítorí pé ń bẹ nínú àwọn olùmọ̀, àwọn ẹni tá ń sọ pàdísì tó mú wá ó fẹsẹ̀ rinlẹ̀, ó gún régé. Àwọn kan sì wà tó yẹ pé àwọn sọ pé kò fẹsẹ̀ rinlẹ̀ rárá, kò sì gún régé bíi ti.